Ìjọba ìpínlẹ̀ Kwara pèsè ọkọ̀ ọ̀fẹ́ fún àwọn aráàlú o lẹ́yìn tí àwọn ọlọ́kadà àti àwọn oníkẹ̀kẹ́ márúwá gùn lé ìyanṣẹ́lódì. Ìjọba ìpínlẹ̀ Kwara ti bẹ̀rẹ̀ sí ní pèsè ọkọ̀ ọ̀fẹ́ fún àwọn aráàlú nílùú Ìlọrin tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ náà. Ìgbésẹ̀ yìí ló ń wáyé nítorí ìyanṣẹ́lódì táwọn oníkẹ̀kẹ́ àti ọlọ́kadà ṣe lọ́jọ́bọ̀ nílùú Ìlọrin o. Ìyanṣẹ́lódì náà ló sì dá lé lórí bí epo bẹntiró ṣe gbówó lórí, táwọn ilé epo sì ń ta jálá epo bẹntiró ní 600 náírà sí 150 náírà. Gẹ́gẹ́ bí agbẹnusọ gómìnà Abdulrahim Abdulrasaki ṣe sọ, ó ní ìjọba gbé àwọn ọkọ̀ náà kalẹ̀ láti mú ìdẹ̀kùn bá aráàlú lásìkò ọ̀wọ́ngógó epo bẹntiró àti ìyanṣẹ́lódì táwọn oníkẹ̀kẹ́ àti ọlọ́kadà gùn lé lórí. Àjàkáyé nígbà tó ń bá BBC Yorùbá sọ̀rọ̀, ó ní ìlú Ìlọrin tó jẹ́ olú ìlú fún ìpínlẹ̀ Kwara nìkan ni ètò náà yóò ti máa wáyé nítorí Ìlọrin níbi tí àwọn ènìyàn pọ̀ sí jùlọ ní ìpínlẹ̀ Kwara. Ó ṣàlàyé pé kì í ṣe pé àwọn ìlú tí ó kù kò ṣe pàtàkì ní ìpínlẹ̀ Kwara o. Ó ní ìdí tí àwọn fi pèsè ètò náà sílùú Ìlọrin lásìkò yìí ni kò ṣẹ̀yìn pé ibẹ̀ ni àwọn oríkò iléeṣẹ́ ìjọba pọ̀ sí jùlọ àti pé ibẹ̀ ni àwọn ènìyàn ti máa ń lọ sí àwọn ọ̀nà tó jìnnà jùlọ. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.